Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìyọkúrò ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin náà. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rọ àwọn àjọ elétò ààbò lápá ti ẹkùn Niger Delta láti fi ọwọ́ sowọ́pọ̀ láti lè máa ṣe ìpèsè epo rọ̀bì dáadáa sí lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn alágbàtà epo pẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa kọ ilé iṣẹ́ epo orílẹ̀‐èdè Nàìjíríà sílẹ̀ látàrí owó epo èyí tí kò dúró déédé ní apá ọ̀dọ̀ tiwọn. Gómìnà ìpínlẹ̀ Èkìtì ni ó ti sọ di mímọ̀ pé àwọn ti ṣetán láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun ní ilẹ̀ Yorùbá láti gbógun ti ìwà ọ̀daràn. Akẹ́kọ̀ọ́ kan ni ó ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ látàrí bí nǹkan ṣe le koko lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí kan ló ti sọ di mímọ̀ wípé àdánù ńlá ló jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea bí wọ́n ṣe ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn aṣòfin ti ẹ̀ka ti ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó ni ó ṣeéṣe kí wọ́n kọ̀wé sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìgbésẹ̀ bí wọ́n ṣe yọ abẹnugan àná Mudashiru Obasa kúrò ní ipò náà. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn ṣe ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí Ọ̀gbẹ́ni Obasa padà sí ipò náà kí ó sì fi inú rẹ̀ ti dùnnú kọ̀wé fi ipò náà sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní pé eléyìí ló wáyé lẹ́yìn ìgbésẹ̀ kan èyí tí ó dàbí ìgbésẹ̀ ìpàdé èyí tí àwọn ìgbìmọ̀ ìṣèjọba kan tí wọ́n ń ṣe pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó ní ìlú Marina, níbi tí wọ́n ti ń ṣe àwọn ìpinnu kan lórí ìgbésẹ̀ tí ó kàn. Bákan náà ni àjọ tí ń dá sí ọ̀rọ̀ náà Jack sọ di mímọ̀ fún àwọn oníròyìn níbi ìpàdé náà wípé ìpàdé náà ni ó tẹ̀síwájú lánàá níbi tí wọ́n ti ń gbéná ojú ìgbésẹ̀ èyí tí wọ́n fi yọ Ọbaṣá kúrò ní ipò náà nínú oṣù kínní ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mọ̀ pé ìgbésẹ̀ náà ni kò bá òfin mu tí ó sì dàbí bíbu ẹnu àtẹ́ lu ìwà ipò adarí ti ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú nígbẹ́ níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn aṣòfin náà ni wọ́n ti pa á láṣẹ láti kọ ìwé lẹ́tà lọ sí ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ náà. Àjọ JAC ni wọ́n ti wá sọ di mímọ̀ sí iwájú ní pé ìpàdé náà tí gómìnà Babájídé Sanwó-Olú àti igbákejì rẹ̀ wà níbẹ̀ ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó ti yàrí wípé ohun tí àwọn fẹ́ ni àwọn ti ṣe ìpinnu lé lórí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yọ ẹni tí ń ṣe Ọbaṣà kúrò tí wọ́n sì rọ́pò rẹ̀ pẹ̀lú igbákejì rẹ̀ arábìnrin Meranda. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ọ̀gágun fún wọn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ ọ̀gágun Christopher Musa, ni ó ti pè fún ìbáṣepọ̀ tí ó dánmọ́rán láàrin àwọn àjọ elétò ààbò àti àwọn alẹ́nulọ́rọ̀ ní apá ẹkùn Niger Delta ti orílẹ̀-èdè Nàìjíríà láti lè bu omi rin ìgbésẹ̀ ìpèsè epo rọ̀bì ní apá ibẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó ṣe pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Rivers. Níbẹ̀ ni Musa ti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ ìpèsè Epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ ohun pàtàkì fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà àti ìdàgbàsókè orílẹ̀‐èdè yìí. Nínú àtẹ̀jáde tó wá wáyé lọ́jọ́ Ìṣẹ́gun àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí fún ìgbóhùnsí afẹ́fẹ́, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Túkọ̀ Kùsọ, òun ni ó sọ ọ́ di mímọ̀ wípé ìpàdé náà ni ó dá lórí bí ètò ààbò yóò ṣe múnádóko ní àwọn apá ibi tí wọ́n ti ń ṣe ìpèsè epo ní ẹ̀ka ti Niger Delta ti orílẹ̀-èdè Nàìjíríà. Musa wá sọ di mímọ̀ pé fún ìlọsíwájú ìpèsè epo láti yàtọ̀ sí èyí tí wọ́n pèsè tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti àwọn ìṣòro tí ń kojú àwọn èèyàn tí wọ́n wà ní agbègbè níbi tí wọ́n ti ń pèsè epo náà. Ó sọ di mímọ̀ wípé pípèsè epo rọ̀bì yìí fún orílẹ̀-èdè Nàìjíríà ni ó jẹ́ ọ̀nà kan èyí tí yóò máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn tún lè bá ohun tí ó ní ṣe pẹ̀lú èròǹgbà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dọ́gba nípa ti ìsúnsókè ìpèsè epo rọ̀bì ní ojoojúmọ́. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Gómìnà Oyèbánjí, ni ó ti sọ di mímọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà wípé kí àwọn fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣe àwọn nǹkan bíi ìrónilágbára fún ètò ààbò ní ìpínlẹ̀ náà àti láti lé àwọn oníwà ọ̀daràn kúrò ní ìpínlẹ̀ Èkìtì. Gómìnà yìí, ẹni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun lásìkò tó gba àlejò ọ̀kan àwọn ọmọ ológun ní ìlú Àkúrẹ́, Ọ̀gágun Justin Ifeanyi, níbi tí wọ́n ti ṣe àbẹ̀wò sí ọ́fíìsì rẹ̀ ní ìlú Adó Èkìtì. Níbẹ̀ ni gómìnà yìí ti sọ di mímọ̀ pé ìbáṣepọ̀ nípa ti ọ̀rọ̀ ètò ààbò yìí yóò jẹ́ kí àwọn nǹkan kan dínkù nípa ti ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Èkìtì, àti pé irúfẹ́ ìgbésẹ̀ yìí yóò bu omi rin ìgbìyànjú àwọn àjọ elétò ààbò ní ìpínlẹ̀ náà. Gómìnà Oyèbánjí wá sọ di mímọ̀ wípé kí àwọn ẹ̀ṣọ́ aláàbò ti tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ náà kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun yìí láti lè ṣiṣẹ́ pọ̀ ṣe àṣeyọrí nípa ti ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ní ìpínlẹ̀ Èkìtì àti ní ilẹ̀ Yorùbá. Ó wá rọ àwọn ọmọ ológun tuntun wọ̀nyí ní pé kí wọ́n dúró lórí ìlànà èyí tí wọ́n ń bá bọ̀ nípa ti ètò ààbò ní ìpínlẹ̀ náà, kí wọ́n sì bu omi rín fún ọjọ́ iwájú láti lè rí pé àlàáfíà àti ìwà ọ̀daràn ó di ohun ìgbàgbé ní ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà, IPMAN, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ẹgbẹ́ náà ni wọ́n ti ń yà kúrò lọ́dọ̀ iléeṣẹ́ epo orílẹ̀‐èdè Nàìjíríà NNPCL látàrí bí àwọn kan bí ọ̀rọ̀ kò ṣe wọ̀ wọ́n láàárín wọn. Eléyìí ni ó jáde látàrí àwọn ìgbésẹ̀ kan èyí tí ó ní ṣe pẹ̀lú iye owó epo, àti wípé iléeṣẹ́ Dangote náà ni ó ń figagbága pẹ̀lú ọ̀rọ̀ owó epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ eléyìí ni ó jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ IPMAN, Chinedu Ukadike, ní ọjọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ epo tí wọ́n ń jẹ́ orúkọ NNPC tẹ́lẹ̀tẹ́lẹ̀, pàápàá jùlọ ní ojú ọ̀nà márosẹ̀ sí Èkó sí Ìbàdàn, ni ó ti di wípé wọ́n ti ń yí orúkọ wọn padà látàrí pé àdéhùn tó wà láàárín wọn àti iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà ni kò dán mọ́rán mọ́. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé iléeṣẹ́ Dangote òun náà ni kò tí ì ní ìfọ̀kànbalẹ̀ látàrí bí ó ṣe ń yí owó epo jálá kan padà lórílẹ̀‐èdè Nàìjíríà ní ojoojúmọ́. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé ohun tó ń fa eléyìí ni ohun tó jẹ́ àìṣòtítọ́ iléeṣẹ́ epo orílẹ̀‐èdè Nàìjíríà sí àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti bí wọ́n ṣe yẹ kí wọ́n máa jẹ àwọn àǹfààní kan láti ọ̀dọ̀ àjọ iléeṣẹ́ epo orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì rí gbà. Bákan náà lórí ọ̀rọ̀ yìí, agbẹnusọ fún iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL, Olúfẹ́mi Ṣónẹ́yẹ, ní kò tí fi èsì sí ìgbésẹ̀ àwọn alágbàtà epo lórílẹ̀-èdè Nàìjíríà. Akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele kejì ní ilé ẹ̀kọ́ gíga ifásitì ti ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara ni ó ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ látàrí bí àwọn nǹkan ṣe wọ́n gógó tó sì le koko nípa ti ètò ọrọ̀ ajé. Wọ́n sọ di mímọ̀ wípé olóògbé yìí tí kò tíì ní ìdánimọ̀ báyìí ló jẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀ka ti ìgbóhùnsí afẹ́fẹ́ ní ilé ẹ̀kọ́ gíga ti Kwara State University of Ìlọrin, Uni Ìlọrin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé kí ìṣẹ̀lẹ̀ ikú òjijì yìí tó dé bá akẹ́kọ̀ọ́ yìí ni ó ti ní àwọn èsì akẹ́kọ̀ọ́ tí ó yè koro, ẹni tí ó sì ń gbé ní ilé kan tó wà ní Òkè Odò ní ìlú Ìlọrin tí ń ṣolúlù ìpínlẹ̀ Kwara. Wọ́n sọ di mímọ̀ wípé àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ́jọ́ tí wọ́n fi ilé sílẹ̀ ni ó ṣe bẹ́ẹ̀ ló gbé nǹkan bíi májèlé jẹ kó tó di pé ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Wọ́n ní akẹ́kọ̀ọ́ yìí ni bàbá rẹ̀ ti kú láti gba ìwé tí ìyá rẹ̀ sì ń fi orí rọ́ gbogbo bó ṣe máa lọ sí ilé ẹ̀kọ́. Wọ́n ní nígbà tí kò lè fi orí fa gbogbo àwọn nǹkan wọ̀nyí mọ́ ló mú kí akẹ́kọ̀ọ́ yìí ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ kó tó di wípé wọ́n bá òkú rẹ̀ nígbà táwọn ọ̀rẹ́ rẹ̀ darí dé láti ilé ẹ̀kọ́. Ẹnìkan tí ó jẹ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga náà ni ó ti sọ di mímọ̀ pé báyìí ni ìṣẹ̀lẹ̀ náà ṣe rí fún àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun, níbi tí wọ́n ti ṣe àpèjúwe irú ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí ó bá àwọn lójijì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù West Ham àti Southampton, Jose Fonte, òun ni ó ti bu ẹnu àtẹ́ lu ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea látàrí bí wọ́n ṣe kùnà láti ra ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen lásìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù oṣù kìíní. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń sáré sí iwájú láti ra Victor Osimhen láti sáà tí ó kọjá, ṣùgbọ́n wọ́n kọ̀ láti gbé agbábọ́ọ̀lù náà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Victor Osimhen, ẹni tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àdéhùn àyálò látinú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Fonte yìí ló ti wá sọ di mímọ̀ pé òun nígbàgbọ́ ní pé tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n bá lè gbé Victor Osimhen yóò dàbí Didier Drogba ní ìgbà ayé rẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń pariwo pé àwọn fẹ́ ra Victor Osimhen, ṣùgbọ́n wọn kò gbé ìgbésẹ̀ tó ní ìtumọ̀ lórí ọ̀rọ̀ agbábọ́ọ̀lù náà. Eléyìí ló fi wá sọ di mímọ̀ pé ojúgbà òun ti látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù kankan ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì kò ṣe rí Victor Osimhen gbé, nítorí òun rò pé tó bá wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì yóò máa ṣe àwọn nǹkan kan nípa ti ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù èyíkéyìí tó bá wà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.